Ẹ wo bí gbogbo ẹ ṣe ń lọ yìí lórí ọ̀rọ̀ ààbò, àwa ti ní àwa máa máa tẹnumọ́ ni, a ní dákẹ́ o. Bẹ́ẹ̀ ni, a ní dákẹ́, nítorí wípé a ti rí wípé ohun tí àwọn ọmọ ìlú fẹ́ òun ni pé kí àlàáfíà kó jọba. Lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń lọ lọ́wọ́, lórí bí àwọn èèyàn tí wọ́n ṣe ń jáde lọ́tùn tó ń jáde lósì, a ti sọ gbogbo ẹ̀ náà sẹ́yìn, a sì ti ń tẹnu mọ́. Bí a ṣe rí ọ̀rọ̀ yìí sí, àwọn kan wọ́n jáde, wọ́n ní ẹ wò ó, bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, kí ìjọba lo agbára wọn. Nǹkan táwọn kan sọ nìyẹn o, pé kí ìjọba lo agbára tí ìjọba ní láti dojúkọ ohun tó ń lọ yìí. Meanwhile, àwọn kan ní pé lórí ìjíròrò yìí pé a gbọ́dọ̀ pera wa jọ, pé gbogbo ọmọ ìlú a gbọ́dọ̀ wábì kan ká fìdílé, ká pera wa jọ. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, láìpẹ́ yìí, òun ni Sheikh Gumi náà, òun náà ó tún jáde lórí ọ̀rọ̀ yìí kan náà. Sheikh Gumi ó ń jẹ́ ká máa mọ̀ wípé kí ìjọba kí wọ́n wá nǹkan ṣe lórí ìjíròrò tí ìmọ̀ràn tí Sheikh Gumi tó mú wá yìí. Kò ṣe máa sọ o, ó tún tún jáde láìpẹ́ yìí. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, bí wọ́n ti ń gbọ́ sọ́tùn, wọ́n ti ń gbọ́ sósì, bí ìmọ̀ràn tí Sheikh Gumi tó mú wá yìí. Ìmọ̀ràn yìí kan náà ó ti wá fa àríyànjiyàn lórí ẹ̀rọ ayélujára. Ẹ káàbọ̀ yẹn wa sórí Pilado World, ibi tá a ti ń mú ìtúpalẹ̀ àwọn ọ̀rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé, ẹ má gbàgbé láti subscribe, kẹ́ like, kẹ́ share, kó lè máa débi tó yẹ kó dé. Lọ́wọ́ yìí, fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé wọ́n mọ ẹni tí Sheikh Gumi jẹ́, Sheikh Gumi jẹ́ olùkọ́ni ẹ̀sìn àgbà, pàápàá jùlọ nínú ẹ̀sìn mùsùlùmí ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ Sheikh Gumi. Látàrí bí Sheikh Gumi náà ṣe jáde, ó ní àwọn nǹkan kan tó sọ nípa bí ààbò ṣe máa wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Kò yé yín bí? Bẹ́ẹ̀ ni, ó ní kí ìjọba kí wọ́n ronú sí amnesty. Bẹ́ẹ̀ ni, pé amnesty fún àwọn ọ̀daràn yìí, pé tí amnesty bá wà, gẹ́gẹ́ bó ti ṣe sọ, pé ó máa dín àwọn ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń dojúkọ, ó máa dín kù, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tó yẹ pé wọn ò fara mọ́ ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ bí wọ́n ti ṣe ń sọ pé ẹ wo, ẹnikẹ́ni tí ó bá ṣẹ̀, ẹ jẹ́ kí ìjọba fi jófin. Ọ̀rọ̀ mi ò yé yín bí? Bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni tó bá ṣẹ̀, ẹ jẹ́ kí ó dojúkọ òfin ìjọba. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ti ṣe ń lọ, ọ̀rọ̀ rèé o. Tá a bá dẹ̀ fojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí lórí ohun tí Sheikh Gumi tí ó sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé tẹ́ bá ní pé ká fún àwọn ará bíi, ká máa fún wọn ní amnesty, ṣé amnesty tẹ́ bá fún wọn yìí, àwa mọ̀ pé lórí pé kí nǹkan lè dáa, kí ààbò lè wà, kí báwo láti pè é, kí òmìnira kó lè jọba nínú ìlú ni Gumi náà ṣe sọ ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún jáde lẹ́yìn yẹn pé ṣé ààbò lè wà ṣá lórí ní ìlú lẹ́yìn tá a ti mọ àwọn tí wọ́n ń ṣe àwọn iṣẹ́ yìí, tẹ́ dẹ̀ mọ̀ wípé ẹni tó bá ṣẹ̀, ó yẹ kí ìdájọ́ kó wọlé bá irú ẹni náà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ń pariwo, ṣé ààbò lè wà láìsí ìdájọ́ tó péye ṣá? Eléyìí ló ń fa àríyànjiyàn nínú ìlú, tó ń fa àríyànjiyàn lórí ẹ̀rọ ayélujára wípé àá áwù, ẹ̀yin náà ẹ jẹ́ ká fira wa ṣírò, ṣé irú nǹkan báyìí ṣó máa ṣeé ṣe tí ìjọba bá kàn rọra sọ pé ká kàn fojú tẹ́ńbẹ́lẹ̀ gẹ́gẹ́ bí Sheikh Gumi náà bóun náà ti ṣe tó ti ṣe ṣàlàyé. Meanwhile, fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pariwo síta pé ẹ wo, Ẹ má jẹ́ kí gbogbo ẹ̀ máa lọ bó ṣe ń lọ yìí. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa sọ òótọ́ síbi tí òótọ́ wà. Ó ní àwọn kan máa sọ fún yín pé àwọn ìjọba wọ́n ń gbìyànjú ara wọn. Nǹkan táwọn kan sọ nìyẹn o. Ìjọba ń gbìyànjú ara wọn. Ní pàápàá jùlọ tá jẹ̀ ṣe ń rí wípé ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n àwọn kan ò ní fẹ́ sọ òótọ́ síbi tó òótọ́ wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló yé àlàyé tí mò ń ṣe yìí. Wọ́n mọ̀ pé òótọ́ rèé o, tó yẹ kí wọ́n sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa dákẹ́, wọn ò ní fẹ́ sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, nítorí pé bóyá nǹkan kan nínú wọn wọ́n ń rí jájẹ, kò yé yín. Wọ́n ń rí jájẹ. Ṣùgbọ́n àwọn èèyàn ti jẹ́ ká mọ̀ wípé ẹ wo, tá a bá continue báyìí, tá a bá tètè láwọn ká jára wa, àwa náà la máa jìyà ẹ o. Àwa náà la máa padà jìyà ẹ gẹ́gẹ́ bí oríṣiríṣi àlàyé tá à ń rí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n dẹ̀ ń tẹnu mọ́. Well, gẹ́gẹ́ bí gbogbo ẹ ti ṣe ń lọ, ká má parọ́ tanra wa. Àlàáfíà òun ni olúkálùkù fẹ́. Ó ti pẹ́ tá ti ń tẹnu mọ́ bó ṣe ń lọ yìí. Àlàáfíà, kí ìlú lè dẹ̀rọ̀, kí ìlú tùbà, kí ìlú tùṣẹ. Oríṣiríṣi àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde. Olúkálùkù ti sọ ohun tí ó wà nínú wọn wípé ẹ wo ìjọba, ọwọ́ yín dẹ̀ ló wá kù sí o. Àwọn kan ní pé wẹ́ Gumi ó gbìyànjú, òun náà ti jáde, ó ti sọ tiẹ̀. Ṣùgbọ́n lórí bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹ̀yin èèyàn wa, kí ni èrò yín lórí ọ̀rọ̀ yìí? Ṣé kí ìjọba kí wọ́n fi ọ̀rọ̀ amnesty kí wọ́n fi ṣáájú ni kí nǹkan tó lè dáa, àbí kí ìjọba kí wọ́n lo ọwọ́ agbára wọn? Àbí kò yé yín? A ti rí pé ìjọba gan ń gbìyànjú, ìjọba náà wọ́n ti lo ọwọ́ agbára, wọ́n ti ṣe oríṣiríṣi tán lè ṣe. Ṣùgbọ́n lẹ́yìn tí Gumi tún wá jáde tó ní ẹ wo, tẹ́ ẹ bá fẹ́ kí ó dáa, ẹ fún àwọn arábí, ẹ fún wọn ní amnesty. Gẹ́gẹ́ bí àwa náà ti ṣe rí, ṣùgbọ́n òótọ́ ọbẹ̀ òun ni wípé àlàáfíà ni ọmọ ìlú fẹ́ kí ó jọba, kí ìlú lè tùbà, kó lè túṣẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin wa, lórí eléyìí bí a ti ṣe rí nìyẹn. Kí ni èrò yín lórí ọ̀rọ̀ yìí? Bẹ́ẹ̀ ni, kí ni èrò yín lórí ọ̀rọ̀ yìí? Ẹ má ṣe gbàgbé láti fi èrò yín kẹ́ fi sí comment section, kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ẹ̀, ohun tí ẹ̀yin rò nípa bó ṣe ń lọ. A ní rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ má gbàgbé láti subscribe, kẹ́ like, kẹ́ share sí Pilado World. Ó tún dìgbà míì, ọjọ́ rẹ o. Ó dàbọ̀.